أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله. A wà ní ilé ẹjọ́ Upper Area Court nílùú Ìlọrin, níbi tí wọ́n ti gbé ẹjọ́ Saheed Shittu dìde, léyìí tí Ògo Ìlọrin pè nípa ìbàlórúkọjẹ́ àti ìmọ̀ wá fi àwọn àgbàlagbà yílẹ̀ lórí social media. Ẹjọ́ yìí wáyé nílùú Ìlọrin lénìí, léyìí tó jẹ́ pé wọ́n ti kọ́kọ́ pè sílé ẹjọ́ tẹ́lẹ̀ táwọn lọ́ọ̀yà rẹ̀ wá. Wíwá tí àwọn lọ́ọ̀yà rẹ̀ wá, so ilé ẹjọ́ ní kí wọ́n produce ẹ̀, pé kó yọjú sílé ẹjọ́ lónìí. So wọ́n sì gbà bẹ́ẹ̀ láwọn lọ́ọ̀yà rẹ̀ wípé yóò yọjú sí ilé ẹjọ́ lónìí. But unfortunately, nígbà tí ẹjọ́ pé case náà dìde, a rí Saheed Shittu kó yọjú. Bákan náà, a rí lọ́ọ̀yà kankan nínú àwọn lọ́ọ̀yà tí ó ṣojú rẹ̀, wọn ò yọjú. Ìdí ni tí adájọ́ fi mú, tí n bá sì date náà gbọ́, ó dàbí pé on the 6th of March ní case náà ó dìde padà. So wọ́n ti wá ní kí wọ́n prepare bench warrant, so kí wọ́n lọ gbé wá. Mo tọrọ àforíjì fún network tó ṣe ségesège. So wọ́n ti declare rẹ̀ pé wọ́n ti ní kí wọ́n prepare bench warrant fún un, so láti gbé e wá sí ilé ẹjọ́. So èyí ń ó lágbára púpọ̀, kó máa jẹ́ ẹ̀kọ́ fún ẹni fún gbogbo wa náà. Ẹni tí ilé ẹjọ́ bá pè, kó dáhùn, kó ṣàpọ́nlé ara rẹ̀. Ó dáa ju kí ilé ẹjọ́ pèèyàn kéèyàn má wá lọ. Tí wọn ò bá téèyàn ò bá fi lè wá, tí ilé ẹjọ́ bá fi lè ní kí wọ́n lọ gbéèyàn wá, ẹni yẹn máa ṣẹ̀sín. Kó jẹ́ ẹ̀kọ́ fún èmi àtiwọ́. Saheed Shittu ní case pẹ̀lú Ògo Ìlọrin, ó ní case pẹ̀lú Ògo Ìlọrin, ṣùgbọ́n kò yọjú sílé ẹjọ́. Kódà àwọn lọ́ọ̀yà rẹ̀ wọn ò wá. A ní sọ̀rọ̀ jù lérí ẹ̀. Ibi tí a rí mọ́lé nínú, àmọ́ mo bẹ̀ gbogbo ẹni tí máa ń wo program wa yìí, ẹ jẹ́ kí program yìí, ẹ jẹ́ kó rìn dáadáa. Ẹ bá mi share program yìí kó rìn dáadáa, ẹ bá mi share rẹ̀ kó rìn dáadáa. Tá a bá tún ní update mi tá a fẹ́ fún ẹ̀yin èèyàn wa, pẹ̀lú ògo Ọlọ́run, a tún padà sí orí afẹ́fẹ́, a mọ̀ fún yín ní update nípa bí ṣe ń lọ. Salamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Èmi lẹ́sẹ̀ pé mo kọlu transformer, pé mo dọ́dọ̀ màmú lọ ókè, màá wá fún kórópọ̀ màmú lọ nìyẹn, màá tẹ̀ dáadáa, màá rún dáadáa, wàá mọ̀ pé màmú yóò nítumọ̀.
Ẹ̀kọ́ ẹ̀kọ́.
Màá tẹ̀ dáadáa, màá rún dáadáa, wàá mọ̀ pé màmú yóò nítumọ̀. Nígbà tí mo wá fún kórópọ̀ ẹ̀, tí mo rá, tí mo tẹ́, tí mo fún kórópọ̀ màmú, ara yín gbogbo yín balẹ̀ pé ah, Saheed Shittu ó fẹ́ pa màmú wa, fi bàbá wa lọ́rùn lẹ́ o.
Ó dà kó rí yín fẹ́ mọ ìyá.
Ẹ gbọ́ mi yé?
Ó yé mi.
Tí bá fẹ́ bú ọba àlọ́rin, mi ò nídìí kí n rún ẹ, kò ní da fọ́ba àlọ́rin, kò ní da fún gbogbo yín, ayé gbogbo yín ò ní da. Àbẹ́fẹ́ sọrí burúkú. Mo dára ẹ̀rọ kó mo bẹ̀rù ọba àlọ́ àì ní ṣe oríire.
Mo lẹ ti rí wèrè tí ń rojọ́.
Kò dá gbogbo àwọn máàmù lọrin ẹ̀ tó mi jù lẹ́nu.
Ẹ̀kọ́ ẹ̀kọ́.
Kò dá gbogbo àwọn máàmù lọrin ẹ̀ tó mi jù lẹ́nu, ẹ̀ tó mi jù bí sàámà. Èmi àwọn ará wọn kó ọlọ́ba mi bú ọ, èmi ni máa dá wọn bú fúnra mi, kò ní dá fún gbogbo yín.
Olórí burúkú ni ọ.
Yeah, you for talk am since now.
Gbogbo wọn sọ pé ah, kò tó lè kí ah, kò tó lè gba ẹ bẹ́ẹ̀, ah, o gbọ́dọ̀ kọ́kọ́ lọ bẹ̀ gbogbo àwọn àfáà yín, gbogbo àfáà yín, yàrá ìjà gbogbo yín wò ní màá bẹ̀, yàrá ìjà gbogbo àfáà yín kò ní dá fún wọn.
Ẹ̀kọ́ ẹ̀kọ́.
Gbogbo wọn sọ pé ah, kò tó lè kí ah, kò tó lè gba ẹ bẹ́ẹ̀, ah, o gbọ́dọ̀ kọ́kọ́ lọ bẹ̀ gbogbo àwọn àfáà yín, gbogbo àfáà yín, yàrá ìjà gbogbo yín wò ní màá bẹ̀, yàrá ìjà gbogbo àfáà yín kò ní dá fún wọn. Ẹ ń ṣe eré ni case, gbogbo case tó kú wa lẹ̀, ẹ ń ṣe eré àbẹ́ ẹ̀dá kan mọ́ ni. Ọ̀rẹ́ mi pé ah, o gbọ́dọ̀ lọ bẹ̀bẹ̀, mi abẹ́bẹ̀, tí bá bẹ̀bẹ̀ kí n má jẹ́rìí, kò ní dá fún yàrá ìyá gbogbo yín yàrá.
Eré yín ti yí, ẹ ti sí èrè.
Àwọn bàbá ńlá kú bàbá yín kò ní dáa fún ọ. Òun mo sọ ẹ̀mí òjókè o. Bàbá ńlá kú bàbá aláya gbogbo yín kò ní dáa fún gbogbo wọn.
A few moments later.
Tó mo fẹ́ sáré ṣe short video yìí nítorí tọlọ́hun fún bàbá wa, apology ni o. Àwọn àgbàlagbà náà pariwo pé tí ẹlẹ́ṣẹ̀ bá mọ ẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀, torí pé àkọ́kọ́ mbẹ̀, bàbá wọ ọba lọ́rin, kò síbi tó ti bú mi. Bàbá àmàmù lọ́rin, kò síbi tó ti bú mi. Ọmọdé mo jẹ́ fún wọn. Ọmọ lè ṣe mistake sáwọn òbí ẹ̀, òbí náà máa foríjì náà ni. Àpẹẹrẹ tí wọ́n fi mú òbí rẹ̀ náà ni pé tọ́mọ bá ṣe tí ò dáa, òun náà ni pé tọ́mọ yẹn bá wá sunkún wá pé, "Ah, ẹ foríjì mi." Àwọn àgbàlagbà ilẹ̀ yóò bá wọ́n ní ọdẹ ní ọmọ kékeré òkè mọ orí jẹ kó má ra lọ́wọ́, tó bá ra lọ́wọ́ kó má ra lẹ́sẹ̀. Èmi tèmi wá lọ tanu sí wàdàn àwọn bàbá wa ọba lọ́rin, ó ti ra mi lọ́wọ́, ó tún ti ra mi lẹ́sẹ̀ báyìí. Ohun tó bí apology èyí tí mo tún ṣe lé ní kọ́lọ́jọ́ bá wa foríjì, kọ́lọ́ máa ṣàforíjì bàbá wa ọba ìlú Ìlọrin, bàbá wa ọba ìlú Ìlọrin. Ọlọ́jọ́ bá mi wà pẹ̀lú wọn. Gbogbo bí tí bá fi sọ àsọlé ọ̀rọ̀ sí yín, ọmọ ni mo jẹ́ sí yín, torí tọ́ lọ́hùn mo tún make apology báyìí sí bàbá wa ọba ìlú Ìlọrin, torí pé torí tọ́ lọ́hùn, ẹ má bínú. Ohun tí bá ṣe ṣiṣe láṣìṣe, ọlọ́njọ́ bá wa wà pẹ̀lú yín, ẹ foríjì mi, bàbá wa ọba ìlú Ìlọrin. Bákan náà, bàbá wa imam, chief imam Ìlọrin, bàbá wa Muhammadu Bashir, kọ́lọ́njọ́ bá wa wà pẹ̀lú yín, Ọlọ́run á bá wa wà pẹ̀lú yín. Mi ò tó bẹ́ẹ̀, mi ò tó dárúkọ yín kí n pè yín ní orúkọ. Ọlọ́run á bá wa wà pẹ̀lú yín sà. Gbogbo tẹ́ ń fẹ́ àtàwọn ọmọ yín, chief imam Ìlọrin, àtẹ̀yìn àtàwọn ọmọ yín, ayé yín, ayé yín, Ọlọ́njọ́ má bà kankan jẹ́ ń bẹ̀. Ọlọ́njọ́ má bà kankan jẹ́ ń bẹ̀. Ọlọ́njọ́ má bà kankan jẹ́ ń bẹ̀. Ọlọ́njọ́ má bà kankan jẹ́ ń bẹ̀ o.